Tó ẹ mà káàbọ̀ sí iléeṣẹ́ wa Ọ̀dẹ̀ Òdùbí. Tó ẹ̀yin ènìyàn mi, níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò mà ní dì, bákan náà ojú tẹ́ ẹ fi ń rí wa kò ní fọ́. Àwa tún ti mú ìròyìn ayọ̀ dé o. Bá àṣírí àwọn ẹni bí ó ṣe mọ́ ọ tú lẹ́yọ kọ̀ọ̀kan nìyẹn, nítorí pé Ọlọ́run ò ní farapamọ́ kó jẹ àwa ọmọ ilẹ̀ Yorùbá níyà. Pẹ̀lú pẹ̀lú ẹ̀ náà, àwa náà ò ní dákẹ́ láti máa sọ pé Yorùbá Nation wa la fẹ́. Ṣẹ́rí ìdí ta fi ń pariwo pé ìjà òmìnira wa la fẹ́? Àṣírí ti tú o, àṣírí àwọn àgbààgbà Fúlàní ti tú o. End bad government. Tó ẹ̀yin ènìyàn mi, ẹ wá gbọ́ ohun tí ó tún ṣẹlẹ̀, àṣírí wọn tó tún tú lọ́wọ́lọ́wọ́ báyìí. Èmi ti mọ̀ wípé àwọn Fúlàní wọn ò ní èrò gidi sí àwa ọmọ Yorùbá, torí ẹ̀ làwa náà ò ṣe ní gbà. Ẹ wo, a ò ṣe nǹkan kan náà. Àṣírí Fúlàní ni o, àṣírí àwọn àgbààgbà Fúlàní ti tú lórí gbogbo bí wọ́n ṣe ń gbìmọ̀ pọ̀ láti kógun ja inú ìlú. Ṣé ẹ mọ̀ pé wọ́n ti kó àwọn ọmọ ogun wọn jáde, wọ́n ti kó gbogbo àwọn ẹlẹ́ṣọ́ ààbò wọn jáde, wọ́n ti kó wọn wọlé láti ọjọ́ yìí. Ara àwọn oríṣiríṣi orúkọ ni wọ́n pè wọ́n, àwọn agbésùmọ̀mí. Yes. Gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ yìí, tó ń ṣẹlẹ̀ ní nọ́ọ̀tì, ṣé mọ̀ pé iṣẹ́ ọwọ́ wọn ni? Ṣé mọ̀ pé gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ ní nọ́ọ̀tì, ṣé mọ̀ pé iṣẹ́ ọwọ́ wọn ni? Àti pé wọ́n ń wá ọ̀nà láti kógun ja ìlú, torí pé kí ni wọ́n, àwọn ni wọ́n wà ń pàwà jù. Tí ò bá ṣe pé Nàìjíríà gan-an, orílẹ̀-èdè wa, kàn má sọ pé àwọn tó ń darí wa gan, àwa táwọn ń darí gan gbọ́n jù wọ́n lọ. Bá tí ò bá ṣe bẹ́ẹ̀ ni, kí ló dé tó fi jẹ́ pé, ṣé mọ̀ pé iṣẹ́ ọwọ́ wọn ni, tó dẹ̀ jẹ́ pé Shettima òun ló ṣe agbátẹrù fún wọn. Shettima àti òun àti Gumi, àwọn ló ń ṣe agbátẹrù fún wọn. Náà Gumi ti jáde sí i, ó lóun ṣe agbẹnusọ, ó lóun ṣe agbẹnusọ fún wọn, fún àwọn Fúlàní. Torí tí ò bá ń ṣe wọ́ọ̀sì kínní, báwo la ṣe lè gba irú èèyàn bẹ́ẹ̀ lórí ipò? Yes, torí tí ó bá yẹ pé bóyá àwa gan-an wẹ́ a lọ mú èó Shettima tó jẹ́ tá a jọ mọ̀, tá a mọ̀ pé Fúlàní ni, ẹjọ́ tó bá fún wèrè ní ọkọ ń bolẹ̀ expect kókó ebè sí ọ̀dọ̀ tí ẹ̀kọ́ ló máa kọ́ sí ni. Àwa gba Shettima, àgbà Shettima tó jẹ́ ọmọ Fúlàní àgbà ṣáà ti mọ̀ pé ara Shettima ló máa gbà wọlé. Òun ló ń ṣẹlẹ̀ báyìí, òun ló ń ṣẹlẹ̀ báyìí o. Bet adúpẹ́ fọlọ́run o, ọ̀kan lára àwọn ọ̀dọ́ Fúlàní ó ti tú àṣírí wọn síta, ó ti sọ gbogbo bí àwọn ṣe ń kógun ja ìlú láti lè ṣe pé àwọn gba ìjọba pátápátá. But now, ṣé ẹ wá mọ̀ pé bá a ṣe ń yọ́ sọ́nà là ń yọ́ gbọ́ bíi ti báwo ẹ ní bíi báwo. Now àwọn Fúlàní náà wọ́n ti dìde, wọ́n ti dìde pé má foko mi dànà, ọjọ́ kan là ń kọ̀. Àwọn Fúlàní náà wọ́n ti yarí, wọ́n ti rí i pé àwọn Haúsá, I mean àwọn Haúsá ti dìde, wọ́n ti rí i pé àwọn Fúlàní wọ́n ń gba ìjọba lọ́wọ́ wọn. That's why táwọn Haúsá náà fi dìde o, wípé àwọn máa gbèjà ara wọn, páwọn máa gbára wọn lọ́wọ́ ogun Fúlàní. Orílẹ̀-èdè Yorùbá nìkan òun ni ọ̀nà àbáyọ. Tóyè làwa ṣe ń parí, àwa ti mọ̀ tẹ́lẹ̀ àti rí òkodoro rẹ̀ la ṣe ń pariwo pé Yorùbá Nation wa la fẹ́. Àwa ti mọ̀ pé Nàìjíríà ti di òkú, wọ́n ṣà ń wá gbogbo ọ̀nà láti lè rí pé àwọn fi ìyà jẹ ọmọ Nàìjíríà. Still yes làwa ṣe ń pariwo Yorùbá Nation wa la fẹ́. Òun la fi ń pariwo pé ìjà òmìnira ilẹ̀ Yorùbá ló ṣe kókó, nítorí pé kí ni, kò sí nǹkan kan tó fẹ́ jáde láti ọ̀dọ̀ àwọn Fúlàní. Kò sí o, kò sí nǹkan tó fẹ́ jáde lára bí kò ṣe wípé ìjà kọ́ dàlúrú, ìwà ẹranko ló wà lára wọn, ìwà ẹranko ló wà lára wọn o. Torí tí ìbá ṣe bẹ́ẹ̀ ni, báwo ni èèyàn ṣe máa bá ẹranko màlúù sùn? Ẹ dẹ̀ sọ pé ìkan náà à ń ṣe nǹkan kan náà o. Mo tún gbé yín débẹ̀ náà. Ṣé mọ̀ pé báwa ṣe ń pariwo pé Yorùbá Nation, Yorùbá Nation la fẹ́. Ní àwọn Middle Belt náà ti jáde o, wọ́n ti jáde síta o. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ constitutional reform ni ó bá àwọn tiwọn, ọ̀rọ̀ constitutional reform ni wọ́n ń bá kiri wípé kí wọ́n reconstruct, wípé kí wọ́n restructure. Wọ́n ní pé restructuring làwọn fẹ́, wípé èyí tó mú wá sí wípé fún scam ni, wípé restructuring làwọn fẹ́. Òun làwọn ṣe ń pariwo fún yín. Àwa ti mọ̀ pé kò sí kankan tó fẹ́ jáde bẹ̀, àti regional settlement àti restructuring, àwa ò fẹ́. Ẹ má jẹ́ tọ̀yìn, àwa ò fẹ́. N táwa fẹ́ ni ìjà òmìnira ilẹ̀ Yorùbá. N táwa ń pariwo ni wípé òmìnira ilẹ̀ Yorùbá ló ṣe kókó fún àwa. Gbogbo ìtàwọn Middle Belt ń sọ, tí wọ́n ń pariwo, tó ń sọ̀rọ̀ constitutional reform yẹn, kò kàn wá, kò kàn wá. Torí ẹ̀ lọ́lọ́run ṣe pé Ọlọ́run fún wa ní adarí tó jẹ́ pé ó ní ọgbọ́n, ó ní òye, ó ti rí i pé kò sí kankan nínú restructuring, ó sì ń tẹnumọ́ fún wọn pé òmìnira lòun ló fi jẹ́ kí àwa náà fi máa dìde pé òmìnira ilẹ̀ Yorùbá la fẹ́. Ọkùnrin Haúsá kan yìí ló sọ̀rọ̀ pé láti ìgbà tí wọ́n ti ń jẹ president, tí wọ́n ti ń jẹ governor, wípé wọn ò gbà kí Haúsá jáde rárá, wípé Fúlàní ni. Tá bá dẹ̀ máa wò lóòótọ́, Fúlàní ni ó ìtọ́ ti ń jẹ president, mostly Haúsá mélòó la gbọ́? Ìran Fúlàní ni. Wọn ò gba Haúsá kankan láàyè wípé kí ó jáde wá jẹ anything. Àwọn Fúlàní ni wọ́n ń jẹ́. Kódà àwọn Fúlàní ní kàbá àwọn ní kàbá lórí ilẹ̀ onílẹ̀. Àwọn kàbá yẹn, wọn ò fẹ́ kí anybody kí ó wá síta pé bóyá Haúsá, àfi àwọn nìkan. Nǹkan táwọn náà fi ń sọ pé yes, òmìnira ilẹ̀ Yorùbá la fẹ́ nìyẹn. N tó jẹ́ káwọn náà fi máa pariwo pé a ò ṣe mọ́. Haúsá yìí wá sọ̀rọ̀ pé àwọn Fúlàní yìí náà ní kàbá, kò sọ́mọ Haúsá ní kàbá o, àwọn Fúlàní ní kàbá. Wọ́n fẹ́ lé everybody ní wípé kí àwọn lè gba ìjọba, wọ́n fẹ́ lé everybody. Torí ẹ̀ làwa ṣe pariwo pé restructuring kò lè help anybody. Làwa ṣe ń pariwo pé òmìnira ilẹ̀ Yorùbá ló ṣe kókó. Ẹ wọ ẹ̀yin ènìyàn mi, ẹ bá wa tẹ àtẹ̀jíṣẹ́ yìí, ẹ bá wa pín kó lọ viral, ẹ jẹ́ kí ó lọ káàkiri sí gbogbo ọmọ Yorùbá nílé lóko lọ́nà ní ìrìn àjò wípé Yorùbá Nation ló lè ṣe. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé ìjà iyì òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá ní ogún. Ẹ jẹ́ kí ó yé wọn pé ìjà òmìnira ilẹ̀ Yorùbá òun là wá dúró fún. Yorùbá Nation ni o, kò sí tó kàn wá pẹ̀lú nǹkan mi. Ẹ wò ó, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ rẹ̀, ẹ bá wa like, ẹ bá wa share, ẹ subscribe, ẹ bá wa follow. Ẹ jẹ́ kí ó yé wọn pé Yorùbá Nation náà ni. To want to this matter, my people, a máa fi èyí ṣe ìdágbére nítorí pé àgbẹ̀ ò ní roko títí kó gbàgbé ilé, la fi ń sọ pé ó dàbọ̀.